Kánbó, ẹ kú àmójúbà ìmú gbòǹgbò ọ̀nà, ẹ kú àmójúbà ẹsẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ kú àmójúbà wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ìgbà yòówù tẹ́yin bá wà tẹ́ ń wò wá, á kí yín o, a kú dédé àsìkò yìí. Èmi lọmọ yín, olólùfẹ́ yín, Adéyẹmí Ọlábọ̀dé. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn, ìfọwọ́sowọ́pọ̀, ìfẹ́ tẹ́ ti ń fi hàn mí. Gbogbo àwa tá a ti jọ wà papọ̀ láti orí rédíò, ẹ ṣé gan-an ni ò, mo mọ rírì yín o. Gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, gbogbo ìpè yín, gbogbo ọ̀rọ̀ ìwúrí, gbogbo ẹ̀ pátá ó ní ipa lórí ìtẹ̀síwájú iṣẹ́ mi. Mo dúpẹ́ gidigidi ní ọwọ́ yín o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tòní ọ̀gbọ́dọ̀ jọ tàná, ọpọlọ òjọ kọ̀ǹkọ̀. Bí a bá bá wá gbé ọ̀pọ̀lọ́ bí òjọ kọ̀ǹkọ̀, á gbé jù lẹ̀ ní. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo láyọ̀ láti sọ fún yín wípé àwa tún fẹ́ yọ pẹ̀lú àrà ọ̀tun. Ṣùgbọ́n èmi ò lè dá ṣe. Àtìlẹ́yìn yín ni mo nílò, torí pé àwọn nǹkan tá a máa gbé jáde, àwọn ètò tẹ́ ẹ máa wò lórí àwọn ìtàkùn ayélujára mi yóò wá jẹ́ àwọn nǹkan tó yàtọ̀ sí àwọn nǹkan tẹ́ ẹ mọ Adéyẹmí Ọlábọ̀dé sí tẹ́lẹ̀. Ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí mo wá nílò lọ́wọ́ yín ni wípé ẹ bá wa máa pín, ẹ bá wa máa share, ẹ bá wa máa wò ó, torí àwọn nǹkan táwa ó mọ̀ fún yín, àwọn nǹkan tí ó kọ́ yín lọ́gbọ́n ni. Kí ni nǹkan tí mò ń gbìyànjú àti sọ gan? Kí ni orúkọ ètò tá a fẹ́ ṣí aṣọ lójú eégún rẹ̀? Òun náà la pè ní Àìrìnjìnà. Yorùbá mọ̀ ní àìrìnjìnà ní àìrí abuké ọ̀kẹ́rẹ́. Àìrìnjìnà, ẹ kú àmójúbà àìrìnjìnà. Kí la fẹ́ máa ṣe lórí àìrìnjìnà? Àwọn bo ni ó ti máa wáyé? Àwọn ọjọ́ wo la máa gbé jáde? Àìrìnjìnà ó jẹ́ àkànṣe ètò ìwádìí ìjìnlẹ̀ nípa àwọn nǹkan tó jẹ́ kàyéfì, àwọn nǹkan tó jẹ́ àdìtú, àwọn nǹkan tó jẹ́ àràmẹ́rìírí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Lẹ́yìn táwa bá ti ṣe ìwádìí tó jinlẹ̀ nípa wọn, tá a bá ti tú iṣu rẹ̀ dé ìsàlẹ̀ ìkòkò, àwa ó fi hàn yín. Ẹ lè ti máa wo ti elédè Gẹ̀ẹ́sì rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà táwa bá gbé kalẹ̀ pẹ̀lú ẹ̀wọ̀ èdè Yorùbá tó gúnrégé àti ànálẹ̀ gbólóhùn tó wàyàmì, yóò lè máa jẹ́ bí ẹ̀kọ́, yóò máa jẹ́ bí ìṣínilétí, yóò sì máa jẹ́ bí fìtílà sí àwọn nǹkan tó ṣókùnkùn tí àwa ò tí ì mọ̀ àbí tá a tí ì mọ̀ púpọ̀ nípa rẹ̀. Àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé, àwọn ìlú, àwọn èèyàn lóríṣiríṣi, àwọn ẹranko lóríṣiríṣi, àwọn ewéko lóríṣiríṣi, àwọn igi lóríṣiríṣi, àwọn irúgbìn lóríṣiríṣi àti àwọn nǹkan àràmẹ́rìírí kàyéfì tó gọ̀ǹtiọ́. Gbogbo rẹ̀ pátá lẹ́ẹ̀mọ́ bá pàdé lórí ètò àìrìnjìnà. Ṣé wọ́n ní àìrìnjìnà ní àìrí abuké ọ̀kẹ́rẹ́? Béèyàn bá rìn jìnnà, yóò rí ibi tí wọ́n ti gbé ń fi odó ìbúlẹ̀ jẹun. Kódà wọ́n ní béèyàn bá rìn jìnnà, yóò rí ẹja tó yarọ lálẹ́ odò. Ó dà, ẹ̀yin olólùfẹ́ mi, mi lè dá ṣe o. Ẹ ti ń fi ìfẹ́ hàn sí Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic, tẹ́ tún ń pè ní Mr Speaker láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ní báyìí, mo tún fẹ́ gbé àrà tí Ọlọ́run fún wa, ẹ̀bùn tí Ọlọ́run fún wa, mo fẹ́ gbé gba ọ̀nà ibòmíì. Ká mọ́ dúró darí bí adágún odò. Mo fẹ́ kẹ́ bá mi subscribe sórí YouTube channel mi. Ẹ lọ sí orí YouTube, ẹ tẹ Adéyẹmí Ọlábọ̀dé lórí YouTube. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ẹ bá mi subscribe, mo ń bẹ̀ yín ni. Torí èmi nìkan ò lè dá ṣe. Tẹ́mi bá ń ṣe é, tí n bá ní content, ìyẹn àwọn àkóónú àwọn ètò tó ní ìtumọ̀, bẹ́ẹ̀ yóò bá bá wa wò ó, bẹ́ẹ̀ bá bá wa share, bẹ́ẹ̀ bá bá wa pín káàkiri, kò lè mú ìwúrí bá wa. Ohun tí mo fẹ́ kẹ́ bá mi ṣe ni wípé gbogbo àwọn videos tí mo bá ń upload lórí àwọn ètò àìrìnjìnà tá à ń sọ yìí, ẹ bá máa post ẹ̀ ní orí Facebook, ẹ bá máa pín lógúnlógún, ẹ bá mi máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìrànlọ́wọ́ kan ṣoṣo tí mo nílò lọ́dọ̀ yín nù. Ẹ jẹ́ ká jọ ṣe. Ẹnìkan ìjẹ́ àwádé o, èrò tí náà ní í jogun, ọ̀pọ̀ èrò ní í jẹ́jẹ̀ mọ́. Àwọn ibi tá a ti máa gbé jáde ní orí Facebook, pàápàá jùlọ ní orí YouTube. Orí YouTube lẹ́tì mọ́ rí àwọn ẹ̀kúnrẹ́rẹ́ tó kí dáadáa. Àwọn bí ìfara ló ṣeéṣe kẹ́ ẹ mọ́ bá pàdé ní orí Facebook. Ṣùgbọ́n mo wá ń bẹ̀ yín, àtórí Facebook o, ẹ bá wa pín. Tó bá wá dórí YouTube, ẹ dákun, mo fẹ́ bẹ̀ yín láti subscribe sí page mi àti subscribe sí YouTube channel mi, kó lè gbà yín ní ìṣẹ́jú kan tán. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Adéyẹmí Ọlábọ̀dé, tí ẹ mọ̀ sí Yẹmí Dynamic tàbí Mr Speaker. Ẹ ṣé púpọ̀.